Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ, ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó.
Kábíyèsí Olódùmarè, ọba tó ní gbogbo àgbáyé, ǹlẹ́ o, ọba mi Aláwòrábí, Ọlọ́run tí gbogbo ayé farati tí ò fara tó ń kóhun. Akọ́dá ni ọ́, aṣẹ̀dá ni ọ́, amẹ̀dá ni ọ́, awẹ́dá ni ọ́, arí ẹ̀dá ni ọ́, akọ́ ẹ̀dá ni ọ́, akó ẹ̀dá ni ọ́, akọ ẹ̀dá ni ọ́ pẹ̀lú. Ìwọ náà lọ́ba tó yẹ wípé gbogbo ìgbà tí ẹ̀dá bá kọ̀ yàn, ìwọ ló gbà yàn là. Gbanigbani ni ọ́, múnimúni ni ọ́, ṣeniṣeni ni ọ́, wániwáni ni ọ́, kẹ́nikẹ́ni ni ọ́, ríniríni ni ọ́ pẹ̀lú. Àkókò tán, àwí ìwé tán, àkẹ́ẹ̀kẹ́ tán, àgẹ̀gẹ̀ tán, àwa àwa tán, àríìrí tán, àfúnfún tán, àgbààgbà tán, ajíìjí tán, àléèlé tán, àbá àbá tán. Olódùmarè, ìwọ ló jẹ́ bẹ́ẹ̀. Kábíyèsí rẹ̀ Ọlọ́run, ìbà rẹ̀ lèmi ó máa fi gbogbo ayé mi jú. Kò sẹ́nìkan àyàfi wọ Ọlọ́run. Ìwọ ni mo mọ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru, nígbà gbogbo, wọn ò lẹ́lòmíì. Ògo ní fowókọ rẹ̀ Ọlọ́run. Àtúndórí ètò lónìí, Ọlọ́run ọba mi Èdùmàrè ló jí orí bẹ́ẹ̀. Dókítà Ọlámídé MC tó gba ski yaski miski yaski yàgbà yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káàfà tó níjọba of ìjọba kingdom, world icon of peace, akọni alálàáfíà ní tìbútòrò gbogbo àgbáyé. Òun kan náà tún ní giant of Africa, òmìrán ilẹ̀ adúláwọ̀. Ẹ kú ilé ńlẹ̀ yìí o, ọmọdé eléyìí ẹ kú ilé, àgbà eléyìí ẹ kú ilé, ọkùnrin eléyìí ẹ kú ilé, obìnrin eléyìí ẹ kú ilé. Gbogbo ẹ̀yin ládéládé, gbogbo ẹ̀yin ọrùn ìlẹ̀kẹ̀ oyè, gbogbo yín pátápátá náà mú kí o. Ìbà orí tó kún tí ò ṣe bẹ́ẹ̀ tí ò hun, ìbà ọjà tó kún tí ò ṣe bẹ́ẹ̀ tí ò lérò, ìbà gbogbo ẹ̀yin àgbààgbà tí ń bẹ lóde ayé agbede méjì ayé òun ọ̀run àti tọ̀run lọ́hùn-ún. Àkọ́dá o, ìbà rẹ̀. Ẹ̀yin tẹ̀ ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, mo ṣèbá yín. Ẹ̀yin tẹ̀ ń bẹ láwọn orílẹ̀‐èdè gbogbo tẹ̀ ń wo Dókítà Ọlámídé Apọ́nbẹ́pọ̀ rẹ́pìrìsẹ́ńtà nígbà gbogbo, mo ṣèbá yín. Ọ̀làgbàrà pọ̀. Samuel Olúbáyọ̀ Ọlámídé, ọmọ ayélogún ni mí, ọmọ òkè ìdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkúgbàyé ọ̀gbọ́n, ọmọ ayé gidigidi kátí odi, ọmọ bóun rókè ìdèrè kọ́ ọmọ pa ẹ̀gbóngbó lọ́wọ́ igi gbóngbó ńlá fi mọ́lé ọba, ọmọ lọ̀tán kí n tó lọ lókè ìdèrè. Wọ́n nítorí kíni? Ó ní nítorí kí ọlọ́lọ́ má bàa pọ̀ lọ́mọ́. Ọmọ ọlọ́lọ́ báyìí náà ló lọ̀sán, alágbàlọ̀ ló lòrò. Èmi lọ́mọ àfìdè fọgbọ́n gbèdè lọ́wọ́ elédè tí ò lè fìdè kọ́ èdè wá èdè sọ ohun tó ń pèdè, ń fi gbogbo èdè tó níhun náà wá èdè káàkiri lọ́wọ́ ọba èdè tó lè fèdè ṣẹ̀dá èdè, kí gbogbo kédèkéde bá lè mọ̀ pé iṣẹ́ bẹ nínú èdè pípè tó yéni yéké pérégedé ara bá bá àwọn èdè. Èmi ni a máa sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ náà ni kò mọ̀ pọ́lọ́run ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káàfàtà ní tìlé tòkó. Ẹ má gbàgbé wípé òjò pátápátápátá fi wé kókòlù bàtàyà pátápátá, apàpàtà dórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá. Alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ni ò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Kọ́láwọ́ ọmọ ṣàánú wa mẹ́ni ṣáyé ìgbà tó mọ̀ ń bá wáyé alálẹ́ ní káwa ẹ̀yà ọgbàánu gírò kan, inú gírò kan ló ti wá ìdínú tí gbogbo ẹ̀ fi rí bó ṣe rí. Àgbo mi náà kàn ní mú èèyàn gbọ́dọ̀ mìíràn àgbà wáyé tó máa wà ní téèyàn máa mọ̀ pé ó dìkì ní píkàǹtì mọ́ra wọn, yẹn ni pé ó ṣe gbàǹgbà kan lọ́wọ́ ìṣàánú yìí. Mo kọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dùn, mo ní kìmí. Ẹ ṣé o, ẹ já ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí a máa kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Ká wá ṣe é báyìí. Ẹ mọ̀ pé lábala lábala lètò, abala ilẹ̀ adúláwọ̀ pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Ìyálòde Ọmọwámiwá Àríkẹ́ náà là á lọ báyìí.
Oṣù yìí náà ni ọjọ́ ìbí Ìyálòde Ọmọwàmíwà Àríkẹ́, ọjọ́ 23 nínú oṣù kejì ọdún yìí náà látúnṣọjọ́ bí ẹ̀ bá ti máa ṣe lọ́dọọdún. Ọmọwàmíwà Àríkẹ́, ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, Ìbàdàn májàmájà tí kára wájú lẹ́rú, Ìbàdàn ìlú Òjò, ìlú Ògúnmọ́lá olódòdó gẹ̀rúgẹ̀rú lójú ogun Ìbàdàn. Ẹ̀yin náà lọ́mọ Adédìbú, ẹ̀yin tẹ́jẹ́ pé ẹ láàrin ìlú kọjá, ẹ̀yà fi yòókù ń bẹ̀. Ǹlẹ́ o, ọmọ wọn lájọbọ̀, ǹlẹ́ o, ọmọ màámi dáadáa tó dolóògbé lọ́jọ́ sí. Ẹ wò ó, lágbára Ọlọ́run, ọjọ́ òbí rẹ̀, ayọ̀, ìdùnnú, ìlọsíwájú náà ni ọmọ bọ́ sí. Ìyálòde Ọmọwàmíwà Àríkẹ́, ẹ jẹ́ ń dókè lọ́hùn, abala ilẹ̀ adúláwọ̀, mò ń bọ̀, mo tí ì dé. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ, ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó.
Ẹ kú déédé àsìkò yìí, gbogbo ọmọ kú òtù òjìrè bí pátápátá. Ǹjẹ́ mo kí gbogbo ọba ládéládé tí ń bẹ láàfin ṣẹ̀ǹbáyé, ẹ̀yin ìyáàfin, ẹ̀yin bàbá ààfin. Mo kí gbogbo wa pé a tún káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Ṣọ́wọ́nyá ní abala adúláwọ̀ pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín tòótọ́, Ìyálòde Ọmọwàmíwà Àríkẹ́ yín náà ni. Òmíràn ni mí, olóúnjẹ òyàlùpadà gba fìrà ọkọ̀ ayélujára òmíràn ò jẹ́ tùmọ̀ bàbá Jọlá Adé. Ẹ jẹ́ ká tún wá nǹkan fìdílé kájọ wá gbádùn ètò tòní. Ní abala adúláwọ̀, tí ẹ bá gbàgbé, ní tí a mọ́ mú gbọ́ náà ní ìtàn ilẹ̀ Yorùbá. Ní àyà àjẹjọ, ìtàn Sódẹkẹ́, akọni Sódẹkẹ́ ìlú Abẹ́òkúta ni à ń bá bọ̀ tí a sì ti bá dé ibì kan. Tá a bá ti gbàgbé, ẹ jẹ́ á ránra wa létí pé níjẹ̀jọ, ibi tí a bá ìtàn náà dé ni pé àwọn ajagunta Ọ̀yọ́, àwọn jagunjagun Ilé-Ifẹ̀, jagunjagun Ìjẹ̀bú pẹ̀lú àtìlẹ́yìn àwọn jagunjagun orílẹ̀ Ẹ̀gbá, wọ́n fi ogun fọ́ orílẹ̀ Òwu. Wọ́n fi ogun fọ́ orílẹ̀ Òwu. Wọ́n fọ́ orílẹ̀ Òwu tán, wọ́n fẹ́ pa Olówu Akínjọbí, níbi tí baálẹ̀ Òwu ti bá wọn sọ̀rọ̀ wípé wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n pa ọba aládé, tí wọ́n sì fi ègún lé pé ẹnikẹ́ni kò gbọdọ̀ tẹ orílẹ̀ Òwu dó mọ́. Ibi tí a bá dé nù, ká wá tẹ̀síwájú ní ọjọ́ tòní. Wọ́n fi ègún lé lóòótọ́, wọ́n sì pẹ̀yìndà, wọ́n kúrò. Ìgbà tí wọ́n kúrò, Ṣìngúsìn padà sí Ilé-Ifẹ̀ láti lọ jíṣẹ́ fún Ọọ̀ni pé òun ti ja ogun àjàṣẹ́ pẹ̀lú orílẹ̀ Òwu. Ìgbà tí Ṣìngúsìn padà sí Ilé-Ifẹ̀, wọ́n fa àkóso ogun lé Máyẹ̀ Okùnadé lọ́wọ́. Máyẹ̀ Okùnadé ni ó kù ní olórí wọn nígbà náà. Àwọn èèyàn yìí wá kóra wọn jọ, wọ́n ṣe ìpàdé. Àwọn Ìjẹ̀bú pinnu pé àwọn ó padà sí orílẹ̀ Ìjẹ̀bú táwọn ò tíì fi ogun fọ́. Bẹ́ẹ̀ ni àwọn Ẹ̀gbá náà múra láti padà sílùú wọn. Àwọn Ọ̀yọ́ sì pinnu láti tẹ̀lé Máyẹ̀ Okùnadé kí wọ́n jọ máa lọ sí Ilé-Ifẹ̀. Ní àsìkò yìí gan ni Àkárìgbò ránṣẹ́ sí wọn pé ẹ̀yin jagunjagun, mo gbúròó yín, ẹ kú iṣẹ́ takuntakun, ṣùgbọ́n a nílò ìrànlọ́wọ́ yín ní orílẹ̀-èdè Rẹ́mọ. A fẹ́ jagun, ẹ wá ràn wá lọ́wọ́. Àwọn jagunjagun yìí gbéra, wọ́n gba orílẹ̀ Rẹ́mọ lọ. Wọ́n bá Àkárìgbò jagun, wọ́n ṣẹ́gun, wọ́n sì ń padà bọ̀ wá sílé gẹ́gẹ́ bí ìpàdé tí wọ́n ti ṣe tẹ́lẹ̀. Wọ́n ń padà bọ̀, wọ́n dé orílẹ̀ Ẹ̀gbá. Wọ́n dé orílẹ̀ Ẹ̀gbá, ó kù kí wọ́n kọjá ní orílẹ̀ Òwu. Ìlú Òwu yìí jẹ́ ìkan lára ìlú Ẹ̀gbá. Wọ́n ránṣẹ́ sí ọba wọn pé àwọn fẹ́ kọjá o ní orí ilẹ̀ rẹ̀, nítorí náà kó fún àwọn ní ààyè. Ìdí tí wọ́n ṣe ní láti ránṣẹ́ sí ọba ni pé jagunjagun ni wọ́n, wọ́n pọ̀. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n wọ ìlú, ìlú ó tú, torí pé àwọn èèyàn ó ṣe bí wọ́n kógun dé ni. Ṣùgbọ́n tí wọ́n bá ti jẹ́ kí ọba wọn mọ̀, wọ́n kéde fún gbogbo aráàlú pé àwọn jagunjagun fẹ́ kọjá o. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ọba Òwu fárígá. Ó ní, à, ẹ̀yin jagunjagun, ṣé tẹ́ ẹ bá kọjá, gbogbo nǹkan oko wa kọ́ lẹ́ fi lánu? À, ọ̀rọ̀ yìí dùn Máyẹ̀ Okùnadé púpọ̀ púpọ̀ jù pé òun Máyẹ̀, òun ránṣẹ́ sí ọ pé òun fẹ́ kọjá lórí ilẹ̀ rẹ, ó wà ń lérí. Ó dáa náà, ṣèbí ká má bàa fi ire oko rẹ jẹ ni, á sì fìlú rẹ jẹ.
Ibí yìí ni wọ́n wà tí ẹnìkan ti ránṣẹ́ sí wọn. À ń pe orúkọ ẹni náà ní Olúwọlé, Baálẹ̀ Ìdómọ̀pá. Ìdómọ̀pá yìí náà ìlú Ẹ̀gbá ni. Ó ní, ẹ ǹlẹ́ o ẹ̀yin jagunjagun, ẹ kú iṣẹ́ takuntakun. Mo gbọ́ pé ẹ fẹ́ kọjá, ọba Òru ní ẹ mọ́ kọjá, bí ti mọ́ ṣe nù. Mo mọ̀ pé òun náà ni kò ní jẹ́ ẹ kọjá. Olúwọlé kó àbẹ̀tẹ́lẹ̀, ó kó ẹ̀bùn fún àwọn jagunjagun. Ó ní mo fi ìlú Òru mo fi jì yín, ẹ kó o. Ìdí tí Olúwọlé fi ṣe bẹ́ẹ̀ ni pé Olúwọlé Ìdómọ̀pá àti ọba Òru wọn a máa jà sí ààlà ilẹ̀. Ó wá wò pé àǹfààní ńlá leléyìí láti fi àgbà han ilẹ̀ Òru. Àwọn jagunjagun ò ṣe méní ṣe méjì, wọ́n fi ogun fọ́. Wọ́n fi ogun fọ́ ọ̀pọ̀lọpọ̀ ìlú Ẹ̀gbá láti ibẹ̀ tí ó jẹ́ Ẹ̀gbá Àgùrà, Ẹ̀gbá ọwọ́ ìsàlẹ̀ ńbí. Wọ́n fogun fọ́ gbogbo wọn lọ báun. Wọ́n wá kóra wọn. Wọ́n dúró, wọ́n tún ìpàdé ṣe pé àwọn ń lọ náà ni gẹ́gẹ́ bí tí wọ́n ti sọ tẹ́lẹ̀ pé oníkálukú ó máa lọ sí ìlú rẹ̀. Ibí yìí gan ni wọ́n ti wá rí pé gbogbo ìlú táwọn jagun dé, gbogbo ẹ̀ pátápátá làwọn sọná sí. Ṣùgbọ́n ìlú kan ń bẹ táwọn ò sọná sí, iná ní ìlú Ìbàdàn. Wọ́n wá kóra wọn jọ, wọ́n gba ìlú Ìbàdàn lọ. Oníkálukú mú ilé lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ilé. Máyẹ̀ múlé, Lákanlẹ̀ múlé, Olúyẹdùn múlé, Ẹ̀kẹ́ múlé, Kalẹ̀jayé múlé. Gbogbo wọn, wọ́n ń gbé inú àwọn ilé yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí jagunjagun tí wọ́n jẹ́, èmi jù ọ́ ìwọ ò jù mí ń bẹ láàárín wọn. Àti pé Máyẹ̀ Okùnadé tó jẹ́ olórí wọn kò fi bẹ́ẹ̀ mọ̀ nípa ètò ìlú. Iṣẹ́ ogun ni wọ́n mọ̀ nípa rẹ̀. Ẹ sì mọ̀ pé jagunjagun. Láì dènà pẹnu, wọ́n sọ ìlú Ìbàdàn di ibi tí wọ́n ó ti mọ̀ gbógun jáde tí a lè pè ní war camp. Gbogbo wọn dúró síbẹ̀. Ṣé ẹ mọ̀ pé gbogbo ilẹ̀ tí wọ́n ti fi ogun gbà ó ti di tiwọn. Ibí yìí ni wọ́n wà tí wọ́n rí i pé n tí Máyẹ̀ Okùnadé ń ṣe kò bá wọn lára mu mọ́. Àwọn Ìjẹ̀bú ló kọ́kọ́ gbéra pé àwọn ṣe tán, àwọn ń lọ. Àwọn Ìjẹ̀bú gbéra, wọ́n lọ. Orílẹ̀ Ẹ̀gbá, àwọn náà dìde pé wọ́n Máyẹ̀ Okùnadé bó ṣe ń ṣèlú yìí, àwọn ò faramọ́, àwọn fẹ́ lọ. Ṣùgbọ́n Máyẹ̀ Okùnadé yarí. Máyẹ̀ yarí pé láyé wọn ò lè lọ. Ìdí ni wípé Ìbàdàn tí wọ́n wà, orílẹ̀ Ẹ̀gbá ni. Táwọn Ẹ̀gbá bá lọ, tí wọ́n bá lọ kóra wọn jọ padà, ó ṣeé ṣe kí wọ́n wá fogun lé wọn kúrò ní ìlú Ìbàdàn. Bákan náà ni àwọn Ẹ̀gbá ló pọ̀ jù nínú ìlú yìí. Nítorí náà tí wọ́n bá lọ, ìlú á joro. Máyẹ̀ Okùnadé yarí o, ṣùgbọ́n àwọn Ẹ̀gbá fẹ́ lọ. Lámọdí ń wá ọgbọ́n bí àwọn ó ṣe kúrò ní orílẹ̀ Ìbàdàn. Ó lọ bá Ẹ̀gẹ̀ ọ̀rẹ́ rẹ̀ ní ọjọ́ kan. Ẹ̀gẹ̀ yìí ni ó jẹ́ bí igbákejì sí Máyẹ̀ Okùnadé. Ó lọ bá, ó ní, Ẹ̀gẹ̀ ọ̀rẹ́ mi, ó wá ṣàánú mi. A fẹ́ kúrò nílùú yìí, a fẹ́ padà sí orílẹ̀ àwọn bàbá wa. Ẹ̀gẹ̀ ní irọ́ o, ẹ lè lọ, ó mọ̀ pé ewu ńlá ni tẹ́ ẹ bá lọ. Ṣùgbọ́n Máyẹ̀ Okùnadé kó ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn, ẹrú, iṣu, oúnjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún Ẹ̀gẹ̀ pé ọ̀rẹ́ mi ràn mí lọ́wọ́, mo sì ń ṣe nílérí fún ọ pé a ní kógun wá bá yín tá a bá fi lè lọ. Ẹ̀gẹ̀ wá ní ó dáa. N tẹ́ ẹ ṣe ni pé ẹ wá babaláwo. Tẹ́ ẹ bá ti wá babaláwo, babaláwo yìí lá wàá sọ fún pé tó bá ti dáfá lójú Máyẹ̀ Okùnadé kó sọ fún gbogbo àwọn jagunjagun pé Ifá ní kí Ẹ̀gbá máa lọ. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n wá babaláwo. Nígbà babaláwo dé, Máyẹ̀ Okùnadé jókòó, àwọn alágbára Ìbàdàn jókòó. Babaláwo dáfá, ó pabì, wọ́n wá gbé yíká pé ẹ wò ó, ẹ wò ó. Eléyìí ni wọ́n ń ṣe lọ́wọ́ tí onífèrè Ẹ̀kẹ́ fi gbé fèrè tí ó sì ń fi òwe sọ fún Máyẹ̀ Okùnadé pé wọ́n ti jọ dì í, wọ́n sì ti dọ́gbọ́n. Ọ̀rọ̀ tí onífèrè Ẹ̀kẹ́ ń sọ yìí ó yé Máyẹ̀ Okùnadé dáadáa. Máyẹ̀ wá ní ó dáa náà, ẹ mọ́ gbé bọ̀ wá bá mi, ẹ mọ́ gbé bọ̀. Ọ̀rọ̀ yìí dùn Lámọdì púpọ̀ púpọ̀ jù. Ó fa ìbọn jáde, ó gbé ìbọn jáde, ó yìnbọn fún ọ̀rẹ́ rẹ̀ Ẹ̀gẹ́ gbàù, Ẹ̀gẹ́ ṣubú lulẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ níbẹ̀ náà ni wọ́n ti yìnbọn fún Lámọdì náà, tóun náà sì gbọ̀nà ọ̀run lọ. Àwọn ọ̀rẹ́ méjèèjì ṣubú, wọ́n kú o. Ìbẹ̀rùbojo kò jẹ́ kí àwọn Ẹ̀gbá ó lè dúró sí ìlú Ìbàdàn. Wọ́n ronú pé kí làwọn ó ṣe, wọ́n fi òru dúdú sá kúrò nìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ìyàwó wọn ló sì kọ̀ láti bá wọn lọ.
Wọ́n sá kúrò nílùú Ìbàdàn, wọ́n gba ọ̀nà òkè ọ̀nà, odò ọ̀nà jáde. Wọ́n wà ní ẹ̀yìn odi ìlú yìí, wọn ò mọ kí ni wọ́n fẹ́ ṣe. Fẹ̀kàntẹ́lẹ̀ ìpinnu wọn ni pé àwọn ò ránṣẹ́ sí Sódẹ̀kẹ́ kí ó wá ràn wọ́n lọ́wọ́. Ní gbogbo ìgbà tí wọ́n wà nìbàdàn yìí tí wọ́n fi ń dàlú rú, Sódẹ̀kẹ́ ló ń ránṣẹ́ sí wọn pé ẹ máa bọ̀, ẹ máa bọ̀, Ẹ̀gbá méjì è jara wọn níyàn, ẹ jẹ́ á túnlé bàbá wa ṣe, èyí tẹ̀ ń ṣe yìí ò dáa, ṣùgbọ́n wọn ò gbọ́. Wọ́n wá ti wà ní ẹ̀yìn odi Ìbàdàn báyìí, ó kù bí wọ́n ṣe fẹ́ ránṣẹ́ sí Sódẹ̀kẹ́. Wọ́n ránṣẹ́ sí Sódẹ̀kẹ́, ṣé Sódẹ̀kẹ́ ò dá wọn lóhùn? Ṣé Sódẹ̀kẹ́ ò jẹ́ ìpè wọn? Ṣé Sódẹ̀kẹ́ ò tiẹ̀ wò wọ́n sẹ́ẹ̀kan níbi tí wọ́n dé yìí? Kí gan-an ni ó mú orúkọ Abẹ́òkúta jáde? Gbogbo ẹ̀ lẹ́ẹ̀tún gbọ́ lákọlábo bílùú àgẹ̀rẹ̀ ní ọjọ́ 8. Títí ìgbà náà tí a mọ̀ pàdé ni èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín tòótọ́, Ìyálòde Ọmọwámiwá ń dágbére fún yín pé ká fi ire àti ayọ̀ pàdé. Ẹ jẹ́ n fà yín lé dókítà mi lọ́wọ́ láti lè tẹ̀síwájú lórí ètò Ṣọ́wọ́nyá.
Ìwọ ló ń ṣiṣẹ́, Elédùà tó ń darí ayé. MC tó gba skiyaski miskiyaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Ayayayaya. Mo sọ fún yín kò ní ọ̀làgbára látọ̀dọ̀ bá wá mi wá Àríkẹ́ àti padà sílé agodo báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kú kalẹ̀. Ẹ̀yin tẹ́ ń bẹ láwọn orílẹ̀‐èdè tó kùn káàkiri tẹ́ ẹ̀ lè ṣe kẹ́ ẹ̀ má wètò Dókítà Ọlámídé, ẹ̀yin náà ẹ kú kalẹ̀. Àtúntì ṣe bẹ́ẹ̀, àtúntì dénú abalagbé ìyẹ̀wò láṣẹ bẹ́ẹ̀ tá a dé yìí, tá a ti máa ṣe bẹ́ẹ̀, tá a ti máa gbàlejò. Òní ọmọ lágbára pọ̀. Ṣé ẹ kúkú mọ̀ pé kọ́lọ́hún ọ̀dà kankan ṣàánú wa ni? Ìrìn àjò tẹ́ẹ̀dá ọba rìn láyé yóò kúkú rìn ní bọ́lọ́run bá ti pé kó rìn. Ọlọ́run pé kí n ṣe rìn tèmi lèmi rìn. Ó gbé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo tún gbé èèyàn kan wá síwájú yín lónìí. Ta ló ń tọ̀ wọ́n? Bó o ní a ti jẹ́, kí ni à ń ṣe gan? Bó o la ti mọ̀ wọ́n? Akọ́lọ́wọ́n máa dákun kó ṣàánú wa o. Ṣé ẹ rántí orin yìí àbí kí ẹ má jẹ́ ń bẹ́ẹ̀ fún yín? Ta ló ń tọ̀ wọ́n? A máa pò wọ́n ní Yèyé of music yún odidi àwọn ìyá ìyá tó lórin lọ́wọ́ tọ́lọ́run tí dì tó jíǹkí orin fún. Wọ́n ti ń bẹ nílé àgọ́dọ̀ fún tòní. Ẹ jẹ́ wọn ó kì í. Àlejò mi, ẹ bá ń káwọn ará lé.
Mo kí gbogbo ẹ̀yin aráalé pé ẹ káàsán. Èmi ní èèyàn yín pàtàkì, Dr. Pastor Prophetess Fọláṣadé, Yèyé of music. Mo kí yín lẹ́ẹ̀kan sí.
Pastor, prophetess, ẹ̀yin kan náà tún ní doctor, ẹ̀yin kan náà tún ní yèyé olùṣọ́ àgùntàn. Àwa báyìí ní ìsìn àmọ̀ pé ewúrẹ́ ni wá, àwọn olùṣọ́ tiwa ọ̀run ni wọ́n wà. Kọlọ́wọ́ dákun kó ṣàánú. Àwọn àgùntàn mọ́ra wọn, èmi ọ̀jẹ̀ ń tù débi pé wọ́n fi mi wá àgùntàn. Wàláì, ẹ wọ́n pé ìwọ ọwọ́ mi gan ò jọ̀wọ́ àgùntàn. Ọlọ́run ṣàánú. Àwọn àgùntàn mọ́ra wọn, àwọn bí àǹtí Jọkẹ́, àwọn àgùntàn nu. Ẹ Jọkẹ́ àgùntàn, àgùntàn kẹ àyíra ewúrẹ́ bu. Yèyé of music, ọmọ ìlú bo ní gan-an ní rabaji gan?
Ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́.
Ajílété.
Ajílété.
Níbi tí wọ́n ti ń jà màlàmá kí wọ́n tó mú kọ́ yán gan.
Bẹ́ẹ̀ ni.
Ajílété ń tẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́ba yàrá di tán àwọn ajílété ń dé o, ajílété té té. Ẹ̀yin tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ alágbára àpọ̀, ọ̀pọ̀lọ́wọ̀n ọ̀dàkùn kó ṣàánú wa. Láti ìlú Ògbómọ̀ṣọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ l'Ògbómọ̀ṣọ́ wà, á jẹ́ pé ilé mọ́ lọ. Ẹjá ṣe é báyìí, ẹ ń kọrin, ẹ̀yin kan náà yìí olùṣọ́ àgùntàn. Àmọ́ kó tó di wípé àmú méjèèjì, ó lórin kan tẹ́ ẹ kọ lọ́jọ́ tó ti pẹ́ tipẹ́ káwọn èèyàn lè mọ̀ pé ẹ̀yin ni, tí orin ó trending, ó trending, ó trending nígbà táwa náà sì ń alórin o. Àmọ́ ní ìsìn ẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa la àkókò mẹni tó tiẹ̀ wá lórin, oníkálukú sáà ń kọ́ náà ní akáyà sáà ń já mọ́ra wọn. Ṣé ẹ rántí orin tí mò ń sọ yìí? Tẹ́ ẹ lè rántí ẹ̀? Ẹ dákun, ẹ bá ń kọ́ fáwọn ará ilé kí wọ́n lè mọ̀ pé ẹ̀yin ni.
Ó ń dùn mí, ó ń dùn mí o, ogun ayé mi ò fún mi lọ́rọ̀ sọ, ó ń dùn mí o bàbá.
Ẹ jẹ́ kẹ́mi ò fi soprano Àti suppressors, kí n wá kí mi lọ àti padlock, kí n pa gbogbo ẹ̀ papọ̀, kí n wá fìlù sí. Let's go, ó yá.
Ó ń dùn mí, ó ń dùn mí o, ogun ayé mi ò fún mi lọ́rọ̀ sọ. Ó ń dùn mí o bàbá, ó ń dùn mí, ó ń dùn mí o, ogun ayé mi ò fún mi lọ́rọ̀ sọ. Ó ń dùn mí o bàbá.
Ẹ fi yín sí, ẹ má bínú o. Ṣé rí orin tẹ́ ẹ kọ yìí, ó ń dùn mí, ogun kí ló kí bó lógun ayé yín, kí ló fà gan sógun ayé, àbí ẹ kàn compose orin, àbógun ayé yẹn ó burú jáì nígbà náà lọ́hùn tẹ́ ẹ fi compose orin yìí?
Kò ń ṣe ohun tí ó yẹ kí èèyàn máa rántí, olóòtú, torí ó jẹ́ nǹkan tí n bá ti rántí bó ṣe wá tí ó ń dùn mọ́ èmi, tí nǹkan ti yí padà ń sìn, àwọn kan ó sì ń dùn wọ́n.
Àmọ́ kò dùn ẹ̀yìn mọ́ bí tìgbà kan.
Kò dùn mí mọ́ bí tìgbà kan, torí gbà tó ń dùn mí gan, mi mọ̀ gbà tó rìn yẹn jáde, 2008.
Ẹ má bínú, lẹ ti kọ orin tá à ń sọ yìí?
Bẹ́ẹ̀ ni.
Táwa ẹsẹ̀ ń gbọ́ ní 2000 and ayayaya.
2008.
Ẹ̀yin lẹ kọ ó ń dùn mí.
Bẹ́ẹ̀ ni.
Ó ń dùn mí o, ogun ayé mi ò fún mi lọ́rọ̀ sọ, ó ń dùn mí o.
Bàbá.
Àwa wá ti àwa gba tún náà, àkó soprano kó ń bẹ, agbé bass sí, àwa yọ bass kó ń bẹ, àkó ti igi sí àti ti ọ̀gẹ̀dẹ̀. Kọlọ́wọ́ sákùn kan ṣàánú. Nígbà tẹ́ ẹ kọrin yìí, ẹni kò í ṣe ohun tó yẹ kéèyàn máa rántí. Kí ló ṣe lè kàn sọ lérèfé ní kékeré?
Ẹ ṣe, olóòtú. Ohun tí mo máa fi sọ ní kékeré pé kó káwọn èèyàn kan tún lè ní ẹ̀kọ́ sí i nínú ẹ̀. Ah, mo ra ilẹ̀, Ọlọ́run ṣe ìyanu. Inú mi wá ń dùn pé 25 by 25, ẹnìkan wá wá ní tẹ̀gbẹ́ òun kí n mú mọ́, ó di méjì. Inú mi bá ń dùn. Bí mo kàn ṣe débẹ̀ tí mo oníkan bá mi gbẹ́lẹ̀, bá mi kọ́ báyìí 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 báyìí, báwọn kan ṣe dé nìyẹn pé ilẹ̀ yìí wọ́n gbà. Àwọn tó ra ilẹ̀ tí mo ra ilẹ̀ lọ́wọ́ wọn, wọn ò fún wọn ní owó tán. Mo bá ní tọ̀ bó la ṣe ṣe, wọ́n ní wọ́n á fún mi bò mí, wọ́n fún mi níbì kan, wọ́n tún gbé mi kúrò, àwọn kan tún wá, wọ́n tún fún mi níbò mí, wá di bí kẹta. Bí mo kàn ṣe lọ́bẹ̀ pé ká lọ ṣe bí kàn bọ́n ṣe yọ àdá dé nìyẹn. Mi mọ̀ pé èèyàn máa ń sáré ibi tẹ́ ẹ bá ti rí àgbàlagbà kò dáa. Ẹsẹ̀ mi ò tán lẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ẹ sá eré yẹn.
Mo bẹ̀rẹ̀ sí sá eré yẹn, kò ṣe nǹkan tó.
Àwọn eré dáǹtìjọ kẹ́gan ò lè sá.
Mo sá eré yẹn, wá mí kiri kiri kiri. Gbà tí ó wá di ọdún kejì, bọ́n ṣe tún sọ pé wọ́n máa fún mi níbòmíì ní alọ́lé ọba wọn, wọ́n fún mi níbòmíì. Ìgbà tá a débẹ̀ yẹn, wá súnmọ́ ẹ̀gbẹ́ òkúta ńlá kan, mo tún gbà bẹ́ẹ̀ kóńkó lóyoyo, mo gbà bẹ́ẹ̀. Mo bá débẹ̀, mo bá kọ kí n wá kó pákó lọ ká lọ kàn án. Gbogbo pákó yẹn wà nù Hilux. Ẹnìkan sáré bọ̀ wá bá mi lẹ́yìn, "Mummy, mummy, mummy," pé she is very nice, kíní kan lòun fi ń wá mi kiri, àwọn ọmọ nọ́mbà mi. Mo kàn débẹ̀, mo bá wọn self contained mẹ́tẹ̀ẹ̀ta nílẹ̀lẹ̀. Ibi tí èmi obìnrin ti gbìyànjú láti rí pé mo kọ́lé ní ọjọ́ ayé mi, ìjọ òjò.
Ẹnìkan wá lọ.
Ó wá wó.
Káyàbàyàbà.
Ó wá jẹ́ nǹkan tí mi ì wọ mọ́tò mọ́. Mo wá tọ̀n pé mò ń lọlé, mi ì mọ̀ pé mi mò ń rìn mọ́. Orin yẹn kàn wá ní mi ì gbọ́ orin yẹn rí.
Olódùmarè.
Mo wá kọ ẹsẹ̀, mo fi ń rìn, àwọn èèyàn fún ní wọ́n fọ́n mi gbọ́. Mo ṣe fẹsẹ̀ tí mo fi rìn lọlé nìyẹn. Ó ní mo ṣe sọ pé orin yẹn, ẹ̀mí mímọ́ gan àṣọ fẹ́ kí n fi ṣe orin jáde fún ẹ̀kọ́ àwọn ènìyàn ni. Nígbà tí mo sunkún díẹ̀ náà ọ̀nà church, mo wá kúnlẹ̀ pé, Ọlọ́run, ṣé ogun ayé mi fún mi lọ́rọ̀ sọ báyìí?
Ká ní pé lówó tẹ jẹ́ kínní ńgbà náà lọ.
Màá ti pè yàn wọ́n bá mi mú un.
kò sẹ́ni tí ó
Kò ṣeé ṣe. Ó dẹ̀ di oṣù tó tẹ̀lé ni mo fi ní ọ̀rọ̀ mi ti parí. Wọ́n sì fún mi ní ilẹ̀ ní estate, 100 by 50.
Ó ń dùn mí.
Ó ń dùn mí o, ogun ayé mi ó fún mi lọ́rọ̀ sọ. Ó ń dùn mí o bàbá.
A ti wá yí padà báyìí wípé
Ibẹ̀ ni mo ti kọ́ pé, bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni mo ti wá kọ́ pé nínú orin yẹn pé àdúrà mi ti gbà, bàbá mo wá ṣọpẹ́, àdúrà mi ti gbà, gbọ́pẹ́ mi ó bàbá. Àdúrà mi ti gbà, bàbá mo wá ṣọpẹ́, àdúrà mi ti gbà, gbọ́pẹ́ mi bàbá.
Lẹ́yìn ìgbà tí ó dùn yín tán, ogun ayé yín ó wá wò sùnsùnsùn, Ọlọ́run wá wò pé ìwọ ogun yìí, ọ̀rẹ́ yẹn pé ó fún un Lady yìí lọ́rọ̀ sọ.
Bẹ́ẹ̀ni.
Pò lórí ẹ̀ kí ló ṣẹlẹ̀ gan, ìwọ̀nba ní ti Jóòbù. Ẹ wá ẹsẹ̀ yí orin padà.
Orin yẹn.
Olódùmarè wá ṣeun. Ìgbà wo gan lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ?
Ah, tí n bá ní kí n sọ gẹ́gẹ́ bí ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin, at least mo rí i pé mo wà talented láti ìgbà tí mo ti tó ọmọ ọdún 5.
Èyí ò bá wọn. Bàtẹ́ wá bẹ̀rẹ̀
Ní ìgbà tí mo wá bẹ̀rẹ̀ fully, that is 1994.
Ẹni pé?
Bẹ́ẹ̀ ni, orin àkọ́kọ́ mi.
1994 ti century tó kọjá bí?
Rárá.
Ayé tá a wà yìí?
Rárá.
Kì í ṣe gbà tí Jésù kò sí láti bẹ̀rẹ̀ orin.
1994.
Ẹ bá tán Olúwa Ọlọ́run àwọn dárí wa.
Tí n bá Tí n bá ti ń kọ, àwọn èèyàn bíi káwọn èèyàn máa wá gbé mi pé wọ́n wá ń lo orin mi, màá ṣe é.
Lẹ́tí bẹ̀rẹ̀.
Then èèyàn mi àwa lọ lẹ kinní mọ́ lẹ́yìn ìgbà yẹn láyé cassette táǹkì bọ́nú.
Táǹkì bọ́ tí wọ́n yí báyìí tí wọ́n máa yọ.
Bẹ́ẹ̀ ni. Kì í ṣe léyìn táǹkì bọ́nú tape.
Ẹ̀hẹ́, àwọn oníráǹdì.
Tó ní ojú kékeré yẹn.
ojú tó lójú Àwọn dúdú báyìí.
Bẹ́ẹ̀ ni.
Mo rántí.
Là ń kì bọ́nú ẹ̀. So ìyẹn ni mo gbà yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí í ṣe cassette.
Olódùmarè.
So tí n bá ti ṣe, wọ́n á ní wọ́n á bá mi fi kinní sí, àwọn èèyàn á lọ fi sticker sí, wọ́n á wá tà á.
Àwa wà lókun tòbí ńgbà náà lọ́hùn, àwa lókun tòbí gbogbo ìgbà yẹn, àwa wà 1994, mo wà primary school, kọ́lọ́mọ̀ ṣàánú.
Àtìgbà yẹn ni mo ti wá bẹ̀rẹ̀ díẹ̀ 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 bẹ̀rẹ̀ sí. Mi ò tí ì tàn jáde tó yìí, ibi ó ń dùn mí yẹn lónìí yẹn ti jáde.
Ló wá jáde. Ọ̀dà, ẹ jẹ́ á wò báyìí, láti 1994, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé ìgbà bí ṣó lọ́mọ yín kankan rárá tí ó mọ orin kọ bẹ́yìn náà sì mọ orin kọ yìí, àbí kò sí kankan náà ọmọ yín tó tiẹ̀ yàdí orin tó, àbí tó yàdí ìlú, àbí tó yàdí nǹkan kan rárá?
Ah, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah o.
Mo máa ń wo nígbà míì pé Ọlọ́run, ọ̀dọ̀ mi ló gbé ògo yìí fún.
Ìyẹn ni pé àwa tá à ń kọ́ báyìí, à ń yá lọ́dọ̀ yín.
Ẹ̀yin ẹni ọmọ mi wo.
Ok.
Èmi wá láròjinlẹ̀
Àwa lárò
bí ibi tí Ọlọ́run gbé ìrìn àjò mi sí, láti orí àkọ́bí títí dé èyí tó gbẹ̀yìn, gbogbo wọn ló ń kọrin.
Pátápátá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ àkọ́bí yín wò ló ń kọrin, bóyá mo lè mọ̀. Kí ló kọ àkọ́bí?
Lọ́yà. Lọ́yà Spencer Adébísí, bẹ́ẹ̀ ni.
Ọkùnrin ni ọ́?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá ń kọrin, wọ́n tún jẹ́ lọ́yà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí lè béèrè ìbéèrè lọ́wọ́ yín lọ́pọ̀ torí mi ò rógun. Ọlọ́run máa jẹ ogun ẹjọ́, ẹ ogun ẹjọ́ ní ìbárojọ́, kí ni wàá jẹ torí Ọlọ́run. Ọ̀dà, wọ́n ń kọrin.
Bẹ́ẹ̀ ni.
Ta ló tún ń kọrin nínú wọn tó ń kọrin, tó ń forin jẹun?
Adéníkẹ́.
Ah, Adéníkẹ́ òun mo ti gbọ́. Adéníkẹ́, ẹnìkan ti sọ fún mi pé wọ́n ń kọ yá tìǹú orin. Kódà wọ́n tiẹ̀ ní pé Adéníkẹ́ yìí o, wọ́n ní wọ́n dàbẹ̀ ni pé ẹ kìdìdì ẹ wá gbé orin tó yẹ kẹ́ ẹ máa kọ, ẹ gbé sí wọn ní.
Bẹ́ẹ̀ ni. Ọmọ táyà bá bí, Ẹ̀yà ni ọjọ́, wọn jọ mí, gbogbo wọn.
ẹ̀yà ni ọjọ́. Ẹ wọ́n lọ́mọ yín kan náà tún ń lu kinní kan.
Adébọ́lá.
Kíní ń lù?
Ó ń lu bàtà.
Ó ń lu bàtà?
Bẹ́ẹ̀ ni.
Obìnrin àbọ́kùnrin?
Obìnrin.
Káyàbàyàbàyàbà, ṣé bàtà ẹni tí ń lu bàtà a lè gbé wá sí àyìn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ bó lẹ ti á ṣe ẹ forin mọ́ olùṣọ́ àgùntàn, bó lẹ ti ṣe tí ọ̀pára wọn lára?
Ọ̀rọ̀ yẹn dàbí Yorùbá ní ìgbà ayé wà kò ní sí ọ̀rọ̀, ìgbà ọ̀rọ̀ wà kò ní sí àyè. Tí ó bá ti tó àsìkò tó yẹ kí n ṣiṣẹ́ iṣẹ́ ìránṣẹ́, tí n bá mọ̀ pé wọ́n pè mí láti wá kọrin, iṣẹ́ kan ò ní díṣẹ́ kan lọ́wọ́. Tí n bá ní ráyè, màá sọ fún wọn pé mo ti wà fix síbì kan.
fix
So bóyá ìgbà míì tàbí tán bá lè fi mí sí ọjọ́ kejì, àwọn tó bá níjọ́ 3, kò ní pa iṣẹ́ ìránṣẹ́ ti tèmi lára.
Rárá.
Then tí n bá mọ̀ pé iṣẹ́ ìránṣẹ́ náà bá pè mí fún, orin yẹn náà sì ń lọ nínú ẹ̀.
Ah, bẹ́ẹ̀ ni, ó wọra wọn Ẹ jẹ́ á wò báyìí, láti 1994, ǹjẹ́ ẹ ti ṣe album kankan?
Ó wọra wọn.
Ṣé ẹ ti ṣàwo orin kankan rárá?
Bẹ́ẹ̀ ni.
Yóò tó àwo orin mélòó tẹ́ ti ṣe?
Ó ti tó àwo orin eléyìí tí mo ṣe last yìí ló jẹ́ ìkeje.
Ẹ má bínú o, one, two, three, four, five, six, seven.
Seven.
Ah, ṣé ẹ lè dákọ bíi mẹ́ta nínú àwọn àwo orin tẹ́ ṣe?
Bẹ́ẹ̀ ni.
Àkọ́kọ́?
Kí ni yóò ṣẹlẹ̀ lọ́jọ́ ìdájọ́?
Ẹ gbogbo àwa wà nínú ìjọba ọ̀run, àwọn kan wà níjọba ọ̀run àpáàdì. Ó ti ṣúọ̀jù pé èmi ìjọba ọ̀run ó ṣúọ̀jù, màá dẹ̀ wá ticket kan náà, màá wá fún Wike.
The Most Excellency.
Àkọ́kọ́ Is Jesus, ó di méjì.
The Most Excellency ni.
Nìkan? Kò sí Jesus ńbẹ, ó di méjì.
Ó ń dùn mí.
Ó ń dùn yín gangan gan o.
Bẹ́ẹ̀ni.
Èyí ò ó wà very important. Bẹ́ẹ̀ bá tiẹ̀ dákọ̀, èmi ọ̀ dákọ̀ ẹ̀ pé ó ń dùn yín gbọ́dọ̀ wà ńbẹ̀.
Láàfin Ọba.
Láàfin Ọba, yes, wọ́n máa ń rádé ń bẹ̀. Ẹ ti dákọ̀ mẹ́rin yìí náà. Ẹ jẹ́ ká wò ó nínú The Most Excellency, nínú Ó ń Dùn Mí. Ẹ ti kọ ti Ó ń Dùn Mí, Láàfin Ọba àti ẹ dákọ̀ kan. Kò fi bẹ́ẹ̀ ní tí ò jẹ́ kí n kàwé náà nù kọ́lọ́hún ṣàánú.
Ògo.
Ṣógo náà tún wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ lè rántí àwọn orin kọ̀ọ̀kan nínú àwọn? Ẹ sì lè rántí. Ẹ jẹ́ àmú láti The Most Excellency. Ṣé ẹ lè rántí kankan bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ọ̀ya, ẹ fún wa ní kan nù The Most Excellency.
The Most Excellency, ẹ ṣé. The Most Excellency, ẹ ṣé o. The Most Excellency, ẹ ṣé. Ìwọ lèmi ò gbé ga. The Most Excellency, ẹ ṣé. The Most Excellency, ẹ ṣé o. The Most Excellency, ẹ ṣé. Ìwọ lèmi ò gbé ga.
Ẹ̀yin ò ti tán. Ẹ jẹ́ àtúmù mi nínú Láàfin. Ṣe lè rántí?
Yes.
Ẹ tún fún wa nìkan nínú.
Láàfin Ọba o, láàfin ọba, orí bàbá kan láàfin ọba, mo wá rí Jésù o láàfin ọba, mo wá rólùgbàlà kan láàfin ọba. Mo ní lẹ́yìn nǹkan wọ̀nyí, èmi sì kíyèsí ilẹ̀kùn kan mo ló ṣí sílẹ̀ o, ohùn kínní bí mo ti gbọ́ bí pé tí ń bá mi sọ̀rọ̀ o, tó ń wí pé gòkè wáyé, èmi ó sì fòhùn ọ̀la wọ́ sọ pé láàfin ọba o, láàfin ọba.
Ó di méjì. Ẹjá ṣe bẹ́ẹ̀, ẹjá wọnú ògo lọ.
Ògo lóye Elédùmarè, ológo dídán, ẹlẹ́rù nìyí. Ògo lóye Elédùmarè, láyé lọ́run kò sẹ́ni bí rẹ̀ o, ológo dídán.
Ó ti tó, ọlágbára á pọ̀. Ẹjẹ́ tún wò ó báyìí. Àwọn orin tẹ̀ wá ti kọ yìí, ẹ ti kọrin ẹ bẹ́yàn bá parọ́ lókun, ábọ̀mù 7 ó kò ní ohun téèyàn lè sọ pé kí ni lágbájá ikọ̀ yìí. Ẹ tún ṣẹ̀ṣẹ̀ ṣe kan, kí lẹ pé àkọlé ilé ìdá ẹ tún ṣẹ̀ṣẹ̀ ṣe?
Ẹ̀bẹ̀ Mi.
Ẹ̀bẹ̀ Mi. Ṣé kan wà nú ẹ̀ tí ẹ lè fún wa nínú ẹ̀bẹ̀ mi yẹn, káfí yún káfí sọ̀rọ̀ àjìgà àwọn èèyàn? Ẹ fún wa nìkan, ṣé ẹ rántí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ fún wa nìkan bẹ́ẹ̀.
Orúkọ tí mo mọ̀, orúkọ tó tóbi, orúkọ tí mo mọ̀, Jésù ní, Jésù mi ní. Orúkọ tí mo mọ̀, òun ló ń wọlé ikú pátá. Orúkọ tí mo mọ̀ ló ń wọlé àrùn gbogbo. Orúkọ tí mo mọ̀ ló ń mọ́rọ̀ lára dá o. Orúkọ tí mo mọ̀, Jésù ní, Jésù mi.
Jésù ní ai ai ara. Ok, ẹ fi yẹn sí. Mọ́mì, ẹ jẹ́ wá wò báyìí, ẹ ti kọrin, ẹ jẹ́ kí n béèrè pé kí ló gbé yín dédé? Ṣé àìkàwé ló jẹ́ kẹ́ ẹ yàdí orin pé ẹ fẹ́ fi ṣiṣẹ́ ṣe ni, àti iṣẹ́ olùṣọ́ àgùntàn, àbí bó o lẹ ṣe rìn ín gangan gan nítorí àkókò ní pépèpé?
Orin dàbí abínibíni, kì í ṣe ability.
Àbínibí yàtọ̀ sábílítì.
Bẹ́ẹ̀ni.
Tọ́ sí ni.
Nínú ìdílé mi.
Ṣé ẹlẹ́nìkan tí ń kọrin kẹ́yìn ò tó kọrin ni?
But kì í ṣe orin ẹ̀mí.
Orin wọ́n sàn kọrin.
Bẹ́ẹ̀ ni, bí àwọn orin.
Bí dada kó àdá gẹ̀lẹ̀dẹ́, àwọn dádì wa.
Mọ́mì wa.
Àwọn mọ́mì wa. Ẹ̀ mo rántí pé àwọn dádì mi náà, wọ́n máa ń kọrin gẹ̀lẹ̀dẹ́, wọ́n máa ń fi búra wọ́n gbà náà lọ. Ah, dádì mi ẹ̀ngàn náà ìṣe ìṣe èèyàn níbi káforin bú yẹn. Ah, wọ́n foyin bú kábíyèsí wa ń jọ kan, kábíyèsí wàláì, kábíyèsí sunkún kú ni. Láti bẹ̀lẹ̀ tí wàá gbé e, ẹ nínú ẹ̀jẹ̀ ló wà.
Nínú gbogbo àwọn èso tí Ọlọ́run fún màmá mi, èmi náà ni Ọlọ́run wá gbé dìde gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run nínú gbogbo wa. Èmi nìkan, then èmi nìkan ni ó jẹ́ olórin tó wá mú ọwọ́ wọn tó gbọ́ ẹ̀dẹ̀ tán.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé màmá ṣì wà ní?
Màmá ò sí mọ́.
Ayayayayayaya, ẹ má worry, màá rán mọ́ ìmí sí wọn, torí mọ́ ìmí àwọn ni mínísítà àwọn ẹlẹ́ja lọ́rùn báyìí nísìnyí, so wọ́n máa padà ríra. Ẹ má worry, ẹ kò sí problem. Now, ẹ já wò báyìí níbi tẹ́ ẹ bá dé yìí, kí ni àfojúsùn yín nínú iṣẹ́ orin yìí síwájú sí i? Ẹ ti lọ gbá, ẹ ti lọ àwọ̀, ẹ ti lọ kòkó bàbá sásùn pọ̀, yóò láwọn àfojúsùn kan pé mo ṣe fẹ́ ṣe nǹkan báyìí nínú iṣẹ́ orin, mo fẹ́ ṣe nǹkan báyìí, àbí mo fẹ́ dàbí lágbájá, mo fẹ́ dàbí tẹ̀mẹ̀dò, àbí mo fẹ́ ju lágbájá àbí tẹ̀mẹ̀dò lọ.
Ẹ ṣe, olóòtú.
Yes, sir.
Ohun tí mò ń bẹ Ọlọ́run ni pé kó sì èmi bí mo ṣe wà gẹ́gẹ́ bí ìrìn àjò mi, mi ò ń wo aago aláago nínú iṣẹ́ ìran bẹ̀tẹ̀. Àwọn èèyàn bá rí wọn ní ẹ̀ ń kọrin bí lágbájá yìí, ẹ̀ ń kọrin bí mi ò ń wo, kò dẹ̀ sẹ́ni tó jẹ́ mentor mi. Ọlọ́run ni mentor mi.
Ọlọ́run ni mentor.
Bẹ́ẹ̀ ni. So ẹ̀mí mímọ́ lákàn gbé bí mo ṣe máa gbé wá, bí mo ṣe máa gbé kalẹ̀. So ohun tí mo wá ń wò ní ọjọ́ iwájú pé kí Ọlọ́run mú mi jẹ́ ènìyàn ńlá, mo ń try àti kó àwọn olórin kéékèèké jọ láti rí pé tí Ọlọ́run bá fún mi ní agbára, mo ti bẹ̀rẹ̀ ẹ̀ sí ń pe àwọn èèyàn kọ̀ọ̀kan. Tọ́lọ́run bá fún mi ní agbára ẹ̀, mo ń sọ fún àwọn èèyàn tó bá ti ní oncoming àwọn artist kéékèèké tó ní talent, mo ti ń sọ fún wọn, let them come together.
Tẹ̀tí ní talent.
Ẹ̀dá wọ́n tí agbára ẹ̀ ò tí ì tó láti lè ṣe orin, Bó ṣe track kan, mo ní kán wá.
Bó tiẹ̀ jẹ́ track kan.
Bíbélì náà ní ẹ wá, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a dẹrù.
Tá a lé lórí.
Mo fẹ́ kí Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ yẹn àti lè máa bá wọn ṣe é. Bó ṣe track kan ní jẹ́ kó go eléyìí náà jáde, tí gbogbo àwọn tó wà lókè bá ń ṣe báyìí, àwọn olórin kéékèèké yẹn inú wọn máa dùn.
Kó tó di ipa lọ sókè lọ́hùn-ún, orin ẹ̀mí ní ìsìn, kí lẹ lè rí sí i tó orin ẹ̀mí dà báyìí?
Bẹ́ẹ̀ ni, mo sì ń gbàdúrà fún gbogbo àwọn tí Ọlọ́run sì pè. Ó ní ẹni tí òun pè lòun yàn, ẹni tóun yàn ló ṣe láyànfẹ́.
yàn.
Gẹ́gẹ́ bí àwọn tí mo ń rí bí wọ́n ṣe ń kọrin ẹ̀mí sìn, ẹlòmíì kò lè kọ orin ẹ̀mí lọ títí, á ti fi orin ayé sí i. Àwọn èèyàn bá dẹ̀ ní wọ́n ń kọrin ẹ̀mí kẹ́ tó rí báyìí sìn, the next thing, nǹkan míì náà ń ṣe. So mo ti rí pé ayé ti wọnú ayé, èèyàn ti wọnú ayé, wọ́n fi gbogbo ẹ̀ wọ́n ṣe ní ìlànà tí Ọlọ́run báwa ṣe gbà á Nígbà yẹn.
nígbà náà. Ẹ̀yin gbà á ni, kì í ṣe pé
Àwa gbà á ni gbé gẹ́gẹ́ bí ìpè olórin gidi tó dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run.
Kì í ṣe pé tó yá pé, kì í ṣe pé torí pé bóyá ẹ fẹ́ lówó àbẹ́ ẹ fẹ́ lọ́lá àbẹ́ ẹ fẹ́ kọ́lé, ẹ kàn ẹ gbà á gẹ́gẹ́ bí ìpè.
Rárá. Irú báyìí sìn, tí n bá lè gbọ́ any music tán play tí wọ́n kọrin sí tó jẹ́ music, ẹ̀mí mi máa ti sọ orin tí màá fi sí, kì í dẹ̀ ń ṣe orin téèyàn mọ̀, tádẹ̀ jẹ́ orin tí màá gbé jáde tí ẹ̀mí mi máa múyàn, ẹ̀mí á múyàn. Irú àwọn wọ̀nyẹn là ń pè ní orin ẹ̀mí. Kì í ṣe orin lágbájá kan ti kọrin, èmi náà kọrin.
Àbí lágbájá kọrin, ẹ jẹ́ n pàṣípàṣẹ
Ẹ jẹ́ kí n ẹ kán wá fi ọ̀rọ̀ tayé sí i. So tí n bá lọ mínísítà ń gbà mí, tí wọ́n bá ń pè mí fún ẹni tí ó wàásù fún àwọn akọrin, mo máa ń sọ bẹ́ẹ̀. Then àwọn olórin ẹ̀mí yẹn, torí ohun téèyàn mí ẹni mí àti mú nǹkan kó tó di pé kọrin, orin ayé ló máa máa kọ, àròpọ̀ orin ẹ̀mí ni. So kò sí lecture mọ́, kò sí pé wọ́n ń gba ti Ọlọ́run mọ́. Wọ́n ti yà Wọ́n ti wá nǹkan míì jẹ.
Wọ́n ti ta nǹkan sán fún. Eléyìí tí wọ́n sì ta sọ fún yẹn náà, mo rò pé wọ́n ní Holy Spirit àbí kí ni wọ́n máa ń dà sọ fún tí.
Èmi ò tiẹ̀ dá mọ́ mi mọ́ ni.
Kọ́lọ́wọ́ ọ̀dà kankan sá, ẹ bá dákọ̀ yín fáwọn ará ilé ẹ̀kan sí náà ká tó lọ òkè lọ́wọ́.
Orúkọ mi ni Dr. Pastor Prophetess Fọláṣadé, Yèyé of Music.
Yèyé of Music. Lóòkọ gbogbo àwọn tá a jọ wà ní stúdíò yìí, Gerard òǹbẹ̀lẹ̀ agbára, Idris ńbẹ̀lẹ̀ agbára, ẹ̀yin tẹ́ ẹ káwòrán sí àìfẹ̀rẹ̀ àwòrán wa, Mr Sulaimon, ló kọ ọ̀gbẹ́ni Felix Akínjàgbùlà, ló kọ ọ̀gá wa dáadáa èyí ń Stephen Adéwálé, ló kọ ọ̀gá wa pátápátá, ààrẹ káfàtà, ọmọọba Adéwọlé Adébáyọ̀, àtúnkìyín káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ wò, ẹjẹ́ àdókè lọ, àmọ́ ká tó lọ, ṣe káwọn èèyàn ó pè wọlé kí wọ́n jẹ̀bùn. Ayayayaya, Olúwa, jẹ́ àdókè lọ́hùn torí àkókò yìí ti ń lọ. Mò ń lọ, mò ń bọ̀, mo ò tí ì dé.
Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ, ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga, ṣọ́wọ́ ń yá pẹ̀lú. Tọ́ ẹ káàbọ̀ padà. Àkókò tí wà fún yín láti máa pè. Àwọn kan tiẹ̀ tí ń pè wọlé. Nọ́mbà tẹ́ ẹ pè wọlé sí náà ní bẹ lójú móhùnmáwòrán yín. Ẹ má gbàgbé, ẹ pè kẹ́ gbàdúrà kan fún màmá wa Yèyé of Music, kẹ́ ẹ sì jẹ́ bẹ́ẹ̀, kẹ́ ẹ jẹ̀bùn. Ẹ ti jẹ̀bùn, ẹ sì ti mọ bá a ti mọ̀ ń ṣe. Ẹ jẹ́ ń gbé pé àkọ́kọ́ yìí. Ẹ lóò ṣọwọ́ ń yá o. Tàlà ń bá sọ̀rọ̀ láti bò?
Orúkọ mi ni Pásítọ̀ Israel Adéwùmí láti ìpínlẹ̀ Niger.
Láti ìpínlẹ̀ Niger. Ẹ bá ń gbàdúrà ẹ̀yọ kan fún Yèyé of Music.
Lórúkọ Jésù yóò dára fún yín.
Àmín.
Oṣù tí ẹ bọ́ sí oṣù yóò jẹ́ oṣù ìtura fún yín.
Àmín.
Mo gbàdúrà fún yín, ẹ̀rí bá ti ṣe.
Àmín.
Ẹ̀rọ náà gbàgbà. Òkìkí yóò yọ, ọwọ́ yóò yọ.
Àmín.
Gbàdúrà náà bàbá Jésù Olúwa wa, àmín, àmín, àmín.
Àmín.
Ẹ̀rọ o.
Yes, sir.
Ọlámídé, mo gbàdúrà kan fún ọ náà lórúkọ Jésù. Iṣẹ́ rẹ yóò pè ọ.
Àmín o, àmín o.
Nínú oṣù tó wà yìí, ò ní tẹnugbó bí ọwọ́.
Àmín o.
Àrìnrìn àrìnyè àrìnyè ló mọ rìn.
Àmín o.
Gbàdúrà náà bàbá Jésù Olúwa wa.
Àmín. Bàbá, ẹ ti jẹ̀bùn káàdì látọ̀dọ̀ Yèyé of Music. Ẹ ti mọ bá àti mọ ṣe. Ẹ jẹ̀bùn jẹ̀jọ náà. Ẹ jẹ̀bùn jẹ̀jọ. Ẹ fẹ́ àwọn tó jẹ̀bùn jẹ̀jọ. Hello, hello, ẹ dẹ̀ ti wọlé o. Hello, ẹ káàsán. Ẹ bá mi gbóhùn sókè dáadáa ká lè gbọ́ yín. Ó ṣohun obìnrin. Ta là ń bá sọ̀rọ̀ láti bo? Ta là ń bá sọ̀rọ̀?
Ẹ̀lú, ẹ káàsán o.
Ẹ káàsán. Ta là ń bá sọ̀rọ̀ láti bo? Ha, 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 ha.
Láti Àgbàdo ni o.
Láti bo? Ha, hello. Oh. Hello, ṣọwọ́ ń yá. Hello. Hello.
Hello.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo?
Olúwatósìn lè bá sọ̀rọ̀ láti ìlú Èjìgbò.
Láti Èjìgbò Mẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun kọ́nù àbí ti Èkó?
Ọ̀ṣun.
Ọ̀ṣun. Ọ̀dà, ẹ gbàdúrà kan fún Yèyé of Music. Ẹ ti jẹ̀bùn ní pápápá.
Orúkọ Jésù.
Àmín.
Agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Ọlọ́run sọ agbára yín dọ̀tun.
Àmín o.
Lórúkọ Jésù.
Jésù Olúwa wa, àmín. Hello, ṣọwọ́ ń yá.
Hello.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo?
Hello.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo?
Láti Èkó ni.
Ibo lẹ́kọ̀ọ́? Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀, ó ń pariwo sí a létí.
Ẹ́?
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀, ó ń pariwo sí wa létí.
Hello.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo?
Èmi ni láti Abúlẹ̀gbà.
Orúkọ yín?
Esther.
Esther, ẹ ti jẹ̀bùn. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ àtẹ̀wájú torí àkókò wa. Ẹ lóò, ṣọwọ́ yá.
Hello.
Ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Hello.
Ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Ẹ láti Láwọ̀rọ̀ gbọ́.
Láti Ìlá Ọ̀ràn.
Mr. Yọlá láti Láwọ̀rọ̀.
Kí ẹ kó kọ yín sà.
Mr. Yọlá láti Láwọ̀rọ̀.
Ẹ bá ń gbàdúrà kan fún Yèyé of Music.
Mr. Yọlá láti Láwọ̀rọ̀ gbọ́.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ kẹ́ ẹ
Ẹ mo gbàdúrà fún màmá yẹn pé ẹ̀bùn tí Ọlọ́run bá fún wọn, Ọlọ́run ní jẹ́ kí èṣù pa ògo yẹn mọ́ wọn lára o.
Àmín.
Àmín o.
Ah, Ọlọ́run dẹ̀ jẹ́ kan ṣiṣẹ́ yẹn pẹ́ o.
Àmín.
Àmín o.
Àwọn ọmọ wọn wá tó jù wọ́n lọ o.
Àmín o. Àmín o. Àmín o.
Àdúrà tí mo fẹ́ gbà náà nìyẹn wà.
Ẹ ṣeun, adúpẹ́dúpẹ́, ẹ ti jẹ̀bùn. Ẹ jẹ́ kí n gbẹ́yọ̀ kan yìí sí kí n tó máa. Ẹ lóò, ṣọwọ́ ń yá.
Hello.
Ẹ lóò, ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Adé lẹ́ ń bá sọ̀rọ̀ láti Àbújá.
Adé látàbújá. Kí ló ní àgbègbè wo l'Àbújá?
Pápẹ́.
Pápẹ́ ní pápẹ́ ò jìnnà sí àyín. Ẹ gbàdúrà kan fún Yèyé of Music lórí àkókò wa.
Yèyé of Music, Ọlọ́run fún ilé mi gbígbó o.
Àmín o, àmín o.
Ẹ máa máa rí ṣe o.
Àmín.
Àmín o.
Ọlọ́run àdá yín sí o.
Àmín o. Ẹ ṣeun, ẹ ti jẹ̀bùn báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ̀bùn, ẹ ti mọ̀ bá àti máa ṣe. Ẹ fi nọ́mbà yín àti orúkọ yín, ẹ pé èmi ni lágbájá tí mo jẹ̀bùn. Ẹ wàá fi nọ́mbà tẹ́ ẹ fẹ́ ká fi káàdì yín sí, ẹ fi ṣọwọ́ sí nọ́mbà tèmi. Kì í ṣe nọ́mbà tí ń bẹ lójú móhùnmáwòrán yín o. Nọ́mbà tèmi, nọ́mbà tèmi rèé o. Gerard, please help me put the number on the screen so that people will see. Nọ́mbà Dókítà Ọlámídé rèé: 08034865342. Ẹ gbọ́ dáadáa, 08034865342. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ̀bùn pátápátá, ẹ̀ ẹ̀ pé bí èèyàn mẹ́fà péré ní lè gbé pè mọ́ torí àkókò ti lọ, ẹ̀wọ̀n èèyàn pọ̀ ńbẹ̀. 08034865342. Lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè, látọ̀dọ̀ Yèyé of Music, ẹ̀yin wọ̀nyí ẹ ti jẹ̀bùn. Ẹ fi nọ́mbà yín ṣọwọ́. Yèyé of Music, ẹ forin dágbére fáwọn aráalé pé ẹ tún wá, á tún pè yín, ẹ tún wá, ẹ tún wá, ẹ tún wá.
Ẹ tóbi lọ́ba, ẹ tóbi, kò mọ̀ sẹ́ni tó dàbí Ọlọ́run Mósè, ẹ tóbi lọ́ba.
Ẹ tóbi lọ́ba, ẹ tóbi, kò má sẹ́ni tó dàbí Ọlọ́run Mósè. Ẹ tóbi lọ́ba, tó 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 rẹ tó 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 rẹ tó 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 tó. Ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó bàbá, ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó bàbá.
Ẹ bá ń dákọ yín lẹ́ẹ̀kan sí, ẹ sì bá ń kí àwọn aráalé.
Orúkọ mi ni Dr. Pastor Prophetess Fọláṣadé, Yèyé of Music. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin aráalé tó wò mí lénìí. Ẹ̀ wò pé ọmọdé ni mí, ẹ sì darapọ̀ mọ́ prógrámù tèní. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́.
Àmín.
Ẹnu tẹ́ fi ń pè wá lórúkọ Jésù kò ní dí.
Àmín.
Nígbàkigbà tá a bá ti ń pè yín, ẹ̀yin lá máa bá.
Àmín.
Àwa náà lẹ́ẹ̀ máa rí.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí i.
Àmín, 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 àmín. Ẹ bóyá ká wá ṣe é báyìí lóòkọ gbogbo àwa tí mo ti dákọ àtàwọn tá a jọ ṣiṣẹ́ lónìí, ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ agùnbánirọ̀ tá a ní àǹfààní láti dákọ, ẹ má bínú, ẹ àmọ́ dákọ yín jọ mí. Gbogbo yín pátápátá àjọ ṣiṣẹ́ lóòkọ gbogbo wọn, a kí yín káàbọ̀, a sì kí yín kú ìrìn. A mọ̀ pé kò rọrùn, kò fi bẹ́ẹ̀ rọrùn, àmọ́ síbẹ̀síbẹ̀ Ọlọ́run fún yín láǹfààní láti wà ní àyín. Gbogbo ohun tọ́lọ́run wá kó jọ fún yín gẹ́gẹ́ bí ìdùnnú, Ọlọ́run ò ní jẹ́ kíkan parẹ́ mọ́ yín lójú.
Àmín Jésù Kristi.
Nígbà tọ́lọ́run bá tún wá ṣe yín lọ́jọ́ délẹ̀ tán, tẹ́ ẹ lò bí wọ́n bá tẹ́ ẹ ti lò yìí, bóyá kẹ́ ẹ bá ti lò bí 75 sí ilé tẹ́ ẹ ti lò yìí ṣá, torí mi ò fẹ́ kẹ́ ẹ pẹ́ púpọ̀ náà, kó má dàbí ẹni pé 75 ti tó, bóyá ká dẹ̀ bá yẹn hà dé 80 sínú ilé tẹ́ ẹ ti lò yìí.
190 ni.
Ẹ́?
190 ni.
190.
Màá sì tún máa yọ̀ǹgì.
Ẹ máa ẹ tẹ̀ máa yọ̀ǹgì lójú yín gan yọ̀ǹgì tẹ́lẹ̀. Nígbà tẹ́ bá wá tọ́lọ́run bá wá sí yín lọ́jọ́ ìjọba ọ̀run, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ pàdánù rẹ̀ lágbára Ọlọ́run.
Àmín Jésù Kristi.
Gbogbo àwọn ọmọ tọ́lọ́run fún yín, wọn ò ní pàdánù ìjọba ọ̀run.
Àmín.
Ẹ mọ̀ tẹ̀ wájú. Ẹ̀yin ará ilé, mélòó mélòó ni a sọ nínú làákànú eyín àdìpẹ̀lẹ̀ báyìí nísìnyí? Ṣé ká máa lọ àbí ká sì dúró? MC tó gba ski yaski miski yaski yaga yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtọ́ níjọba of ìjọba kingdom, world icon of peace, akọni alálàáfíà ní tìbútòrò gbogbo àgbáyé. Èmi náà tó ní giant of Africa, òmìnira ilẹ̀ adúláwọ̀. Èmi á máa sọ fún yín pé òjò pátápátá pátá fẹ́rẹ́ kókò ló bàtà ya pátápátá pàpàtà lórí àpáta fẹ́rẹ́ pátápátá sẹ́nu jẹran akátá tó sì lórí àpáta pátápátá alápàtà bí ti alápàtà pátá tí alápàtà gbé sókè tàtàtà pẹ́lẹ́pẹ́ onípàtà Ọlọ́run bá mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà pátápátá.
Kọ́láwọ́ ẹ̀ máa ṣàánú rẹ̀ mẹ́ni ẹ̀mí ẹ̀ máa lé.
Ó ṣe kí ni? Ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.